Lóò.
Eba fẹ́ẹ̀tì bá lò. Yìí kùlùkùlù bá ìwé fẹ́ẹ̀tì.
Sinimá ọjọ́ náà tí wọ́n ṣe níjọ́ ni Fathia rí bó ṣe young náà ló sì ti young nsìn.
Tọ́ Aguluga bẹ̀ngọ́lì bíà.
Fathia wá ìtakùrẹ̀, bí n bá ní kọ́ tẹ̀ ọ́ tẹ̀, bí n bá ní kọ́ fà ọ́ fà, bí n bá ní kọ́ sáré lọ́ sáré, tó o bá gbọ́ wípé Balógun ọjọ́ náà.
Bàbá anakula anakula anakula. Ee, Balógun ọjọ́ náà. Ee, fèé mẹ́lìkì wùlùkùlù ká fèé tì fa.
Fathia wá sí ọ̀nà mi àgàǹgà ìwà ń gara ìgara tọ́kì ìgara síkìnì.
Bàbá bàbá
Mo ní òun lọ́ọ̀bì lọ́wọ́ mú ìwà Adémọ́lá tó ṣe orí jò ní.
ó rí mú ìwà fi múlùká
Ébà
múlùká wùlùkùlù fa ọ̀tẹ́tìkì.
àwa wítọ́ta láìyí authentic presentation wádà school drama lẹ̀.
Bàbá
Ọ̀pọ̀lọpọ̀ wá sáré kiri pé èmi ò wọ school 2003. Mú ìwà Adémọ́lá lójókòó yẹn.
anakula bàbá
Ìgbà tó ṣe orí ó ṣe orí ó ya wèrè bẹ́ẹ̀ ni.
ó rí mú ìwà fi múlùká ọ̀tẹ́tì múlùká Madines oríṣe.
Ébà orí production tó wá sí ń jò ní Epsilon production ló ta.
Bàbá anakula anakula
Epsilon ní Alhaji Kosim. Alhaji kọ́.
Aláàjì kò sí gọlúgọ mọ́lùfà àdìgún fàrè yìnbó.
Ébà àwa wí tata láìwé àwọn èèyàn wá wò pé ṣé gọ̀lù gọ̀ọ̀gọ̀ ni àbí kò gọ̀?
Anakula gọlúgọ mẹ́gbọ́n gọlúgọ dàbù olùbá jàmínì yọ.
Ó gọ̀ ni àbí kò gọ̀? Ébà ẹ. Báwo ni Ìjẹ̀bú? Mo pè é last time, mo gbé kọ́ mi, mo ní ẹ má bínú sáà. Mo ń sọ ọ̀rọ̀ tí mo sọ bí 5-8 years ago. Ọ̀nà mi àgàgà là ń shoot lọ́wọ́ àdẹ̀ tí ṣe kí ni àti break by. A máa padà parí ẹ̀ ní Abẹ́òkúta. Jọ ó máa ṣe àbúrò Dayọ̀ Amusa, ó máa lẹ̀ sọ Ìjẹ̀bú yẹn. Ah, mo kọ́kọ́ tó wá òpin ṣé báyìí náà lọ ṣe ń sọ ṣá. Mo tún débẹ̀, mo tún ṣe ti rí pé wọ́n mú àwọn positive things wá nínú ayé mi. Alhaji Fẹ́mi Adébáyọ̀ wá pè mí, báwo ni Ìjẹ̀bú? Ìjẹ̀bú yẹn èmi gan ó máa hardly fún mi láti gbọ́. Wàrà máa sọ díẹ̀díẹ̀ máa máa gbọ́. Mo tún wá òpin Ọlọ́run kí ni ẹ wá rí nínú Ìjẹ̀bú tí gbogbo yín pariwo lé báyìí? Bẹ́ẹ̀ ló ṣe máa sọ. Kámílò kọ́ ni Ìjẹ̀bú wa olórí burúkú afẹ́sẹ̀ kí náà ti ń pè é Jonathan ó sì ṣe pastor Ìjẹ̀bú náà lọ́sàn-án bẹ́ẹ̀. Ah ah, mo ní Ọlọ́run bí wọ́n ṣe contribute fún success mi nìyẹn.
How come?
Àparí ẹ̀ parí ẹ̀ aka Sanyẹ̀rì wọ́n wá pè mí àfẹ́ṣe ọ̀pá kan Ìjẹ̀bú 6 ló máa ṣe òde máa sọ Ìjẹ̀bú yẹn. Mo tún wá sọ ayé wa gba ara gbogbo àwọn ọ̀gá tí mo dárúkọ yìí, wọ́n wá ṣe kí ni wọ́n wá fi mọ̀ mí ni mo fi ń jẹ́ Ìjẹ̀bú lónìí. Lẹ́ẹ̀kan ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá fún ọ ní àtẹ́wọ́. They've contribute a lot into my life. Àwọn ni ó di pé à ń ra mọ́tò kìíní méjì mẹ́ta, à ń gbálé, à ń bímọ kìíní kejì kẹta. Àwọn ni Ọlọ́run kọ́. Ẹ bá ń fún wọn látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí.
Kó ṣe 53, kó ṣe 54, kó ṣe 55, kó ṣe 56, kó ṣe 57, kó ṣe 58, kó ṣe 59, kó tún wá ṣe 60 o. Ọmọlára nínú ọlá pẹ̀lú dẹ̀ra o, pẹ̀lú owó lọ́wọ́. Nínú ọlá pẹ̀lú dẹ̀ra o, pẹ̀lú owó lọ́wọ́. Ọmọ Àfọ̀njá Sanyẹ̀rì ó ní kó má tún dúró sí 60, kó ṣe 61, kó ṣe 62, kó ṣe 63, kó ṣe 64, kó ṣe 65, kó ṣe 66, kó ṣe 67, kó ṣe 68, kó ṣe 69, kó ṣe 70 o. Ìgbà ọdún ọdún kan ní Ọmọlára Àfọ̀njá. Ìgbà ọdún ọdún kan ní Ọmọlára Àfọ̀njá o. Ẹ̀mí ẹ̀ àṣẹ púpọ̀ ọdún lọ́lá Muhammad.
Ìgbà ọdún ọdún kan ní Ọmọlára Àfọ̀njá. Ìgbà ọdún ọdún kan ní Ọmọlára Àfọ̀njá.
Àfọ̀njá.
Ẹ̀mí ẹ̀ àṣẹ púpọ̀ ọdún lọ́lá Muhammad.
Mo sọ́lẹ̀ kan tẹ̀ bá gbàgbé rárá. Mo láyẹyẹ ọjọ́ bí Ọmọlára. Unique Charitable ló ń kó wa jáde. Àwọn ló ní ń kọ́ ẹni o. Adébísí Ìkọ́rẹ́sì Táìlólú Èjìrẹ́. Kó àlejò mi nìbàdàn níjọ́sí. Táyé Kọ́rẹ́nsì Aláàrífù Ìyá àrífù Láàrífà. Gbogbo táwọn ará wájú tó fi iṣẹ́ orin ṣe.
Ìwọ náà máa fi ṣe o. Lọ́la kábà mi tọrọ fún. Dáńbàbà ènìní máa gbó mi. Ó ṣáà ti gbá mi pé mo kí ẹ. Mo gbó mi lè ní o dáńbàbà mo kí kọ́rẹ́sì ìtayélólú. Ẹ̀yin mọ̀dé wọ̀nyí ẹ̀kí wí ní wíyìn ní lójú orogún. Kọ́rẹ́nsì èjì wọ̀rọ̀ lójú ya ẹ̀. Ọlá màmá yìí wọ̀. Ẹ̀gbá làwọn dé mọ́lá. Àdùnní fèsì igbákejì alága ni. Àdùnní fèsì igbákejì alága ni. Bàbá Kálí bàbá wa. Wọ́n ní tá a bá jẹ́ ká sọ ẹkún ìròrí tó pé.
Yòókè Charitable Foundation ló wí pé tí a bá jẹ́ ká sọ ẹkún ìròrí tó bẹ̀rẹ̀.
Ẹ̀kí fèsì Àbẹ́bí mi Àdùnní.
Àdùnní.
Ẹ̀kí fèsì Àbẹ́bí mi o.
Àdùnní.
Gbogbo ìgbà ó dàbí ọmọ 20 ni.
Àdùnní. Àdùnní.
Ṣóyẹ kí n pè fèsì àní bèbí.
Àdùnní. Màmá Kàlídà Àdùnní.
Torí wípé ṣòló yàn sí o.
Àdùnní. Màmá Kàlídà Àdùnní.
Mo máa ṣírí ẹwà ẹ̀ Àdùnní o.
Àdùnní.
Ó dáná Àdùnní kí láṣìírí ẹwà ẹ̀ láìláìláìláì ní. Ìjẹ̀bú táyà mọ́kadé. Onífẹ́tì àkí láṣìírí ẹwà ẹ̀ láìláìláìláì ní. Fẹ́tì olóògùn kọ́ o. Olọ́lọ́hùn máa ní o. Ǹdá bàbá bàbá àlàyé mi ni èèyàn Dangote. Ẹ bá ń kí dáńbà bá ń ṣe. Olólùfẹ́ àṣìṣe ni. Alájí Arẹwà ni mò ń jẹ́ Saoty o. Dáńbàbà. Dáńbàbà ń sọ mi Saoty. Màmá ṣe o. Babaláyé mi Saoty. Ìmùlẹ̀ Dangote ní bàbá. Mọ̀gúdú elépo Ṣàgámù ẹ mà ṣe o. Òyìnbó elépo. Mọ̀gúdú òyìnbó elépo. Èèyàn dá ń bàbá. Mo pàdé owó lóde o. Dáńbàbà mo pàdé owó lóde o. Mo pàdé dáńbàbà mo pàdé owó lóde.
Mo pàdé owó lóde.
Mọ̀gúdú.
Mo pàdé owó lóde. Mo pàdé bàbá mo pàdé owó lóde.
Yé mo rí mọ̀gúdú lóde o. Òyìnbó elépo ní gbogbo rẹ́mọ̀ o. Èèyàn Alábí Pàṣùmà èèyàn Táyé Kọ́rẹ́ǹsì mo pàdé owó lóde.
Mo pàdé owó lóde. Mo pàdé owó lóde. Mo pàdé bàbá mo pàdé owó lóde.
Dynamic Resources Nigeria Limited o. Kò má ní bàjẹ́ wa. Omi náà ṣe níbẹ̀ o. Ẹ̀wọ̀ Sanyẹ̀rì ló polówó mi o wa. Èmi gan Saoty Oṣọ̀tọ̀ mo bá wọn polówó mi.
Mo pàdé owó lóde.
Adékọ́lá ọmọ Tìjání.
Mo pàdé owó lóde. Mo pàdé bàbá mo pàdé owó lóde.
Débísí láyé àtijọ́ ìgbà táyé ò lajú tọ́bárọ́mọ kékeré kan tó gbé mísíkà lẹ̀ lásán ẹ̀jẹ̀ ṣálẹ̀ fújì. Àwọn ará àdúgbò wọn máa kìlọ̀ fọ́mọ wọn, ẹ má ṣe jó súnmọ́ ní fújì. Wọn ní torí pàmò líle ni.
Ìgbà ẹ̀ náà pọ̀ onífújì tó lè nà ká wà lóníjà náà ń pè wá lè yan yẹpẹrẹ. Àwa dúpẹ́ fọlọ́hún ọmọ burúkú ọjọ́ yẹn àti dání ìkàyé. Ṣé tó bá jẹ́nu ẹbí ẹ náà ti bí wá sí i kéwà yín dé, ṣé wọ́n kàn ní sọ pé abínú ẹbí ẹ náà ti bí Pasuma ọ̀gá la gbogbo ní fújì, ṣé wọ́n kàn ní appreciate? Abínú ẹbí ẹ náà ti bí Táyé Kọ́rẹ́ǹsì ọ̀gánlọ́mọ ní Ìbàdàn, ń gbọ́ ṣé wọ́n kàn ní gbàǹjo lọ́wọ́ yìí gbogbo ní fújì Táyé àwádọ́mọ tó ń firú ẹ̀ tọrọ mọ́ ọba mi òkè dáríjì wọ́n, wọ́n mọ tí wọ́n ṣe tẹ́lẹ̀ yìí, wọ́n mọ tí wọ́n ṣe tẹ́lẹ̀ nìyà, wọ́n mọ tí wọ́n ṣe tẹ́lẹ̀ nìyí. Because ìgbà tá a bẹ̀rẹ̀ láyé ọjọ́ sí Táyé, àwọn kan ṣe báwo ni lè là gbogbo wọn pátá ni wọ́n fèrègé. Ìgbà tí ń bẹ̀rẹ̀ ní 90s, àwọn kan ṣe báwo ni lè là ó, gbogbo wọn pátá ni wọ́n fèrègé. Ẹ máa wo mi nígbà ẹ náà ń po nílùú lọ́lẹ̀, náà ń po lórin lọ́lẹ̀, lómẹ́lòmí sá pátápátá. Ibà sùn àwa táwọn sára ta dúró dédé. Ẹ máa wo mi, àwa ta dúró dédé táwọn sára. Nígbà yẹn gangan láti mọ̀ pé ṣé wa ni, nígbà yẹn gangan hamburger. Ṣe ti lójú ayé tàbí orí ẹ̀yìn tèmi, èébú dọ́là sí wa gbogbo nínú lẹ́yìn mi,
Èébú dọ̀là sí wa lára.
àtàwọn elégbè lẹ́yìn mi,
Èébú dọ̀là sí wa lára.
àwọn tó jábì fans mi,
Èébú dọ̀là sí wa lára.
àwọn elégbè lẹ́yìn mi.
Èébú dọ̀là sí wa lára.
Gbẹ̀mí Kọ́rẹ́nsì bá ń pèdè ẹjọ́, ẹ máa jó, ẹ máa jó, ẹ máa jó. Gbẹ̀mí Kọ́rẹ́nsì bá ń pèdè, àlùjọ sì bẹ̀rẹ̀. Gbẹ̀mí Kọ́rẹ́nsì bá ń pèdè, a ò sí níbi káwa dìtẹ̀ lẹ́yìn káwa kọrin ọlọ́gbọ́n, káwa lùlù àsìkò fáwọn tó ń pòrin wa, làwa ṣe ń gòkè, la ṣe ń gòkè. Yá ń létí gbẹ̀mí Kọ́rẹ́nsì bá ń pèdè, a ò sí níbi káwa dìtẹ̀ káwa lùlù àsìkò fáwọn tó ń pòrin wa, làwa ṣe ń gòkè, la ṣe ń gòkè. Ọ̀rọ̀ mi ò tí tọ́ màá ní o, ọ̀rọ̀ mi ò tí tọ́ màá ní bá sí. Adébísí ti gàbà lóde òní o, ara mi rírì màá ní ara mi rírì màá ní o, ara mi rírì màá ní, ara mi rírì màá ní o, ara mi rírì màá ní. Adébísí ti gàbà lóde òní o, ara mi rírì màá ní. Ọ̀dọ́ sẹ́yìn lára yìí, ọ̀dọ́ lára lára yóò kọrin sí wa, ọmọ bá ń jà àdàgbẹ̀ nǹkan, à ń bẹ ní kò dún o. Àwọn tó jẹ́ra ọ̀ nínú Nàìjíríà níbi torí ìtàgé tó ń sọ Yorùbá akọni Kọ́rẹ́nsì ọmọ bá ń jà Adébísí. Tó ń ti dèèyàn ńlá nípa ká máa sọ̀rọ̀ Àkàndé Kọ́rẹ́nsì Táyélólú, gbogbo wọn bẹ níjọ́ bá a so. Obìnrin inú wọn èsì fún yín apágan ni, ọkùnrin inú wọn èsì fún yín apágan ni. Látòrí Adémọ́lá mi mú yín wá alẹ́ sórí Adémọ́lá wọn pẹ́ Ilẹ̀ mú ìwà ní Ìbàdàn yìí. Adémọ́lá kàrin èèyàn mi dára ni. Pẹ̀lú Fẹ́mi Adébáyọ̀. Adébáyọ̀ Fẹ́mi òyò. Àwọn tí mò ń dárúkọ yín Àkàndé Currency mú fọlá wọn tọrọ ni. Ipe tí máa ń ṣeré orí ìtàgé o. Tí máa kọ fújì Àkàndé Currency máa zù. Sórí Fẹ́mi Adébáyọ̀ ó ti dọ̀nà rébù. Ìyẹn ní Kwara State. Ọmọ ọba ọjà o. Ògo tiwa nìbàdàn ní ìwà Adémọ́lá.
Èèmọ̀ ṣeré.
Gbẹ̀yìn bá ní sáà lẹ́kọ́ mi tí ó bá pé bá dàn ọmọ ọba ń yá o. Díẹ̀ ní má fi jí sọ̀rọ̀ ẹ̀. Bí ó bá lẹ́nu látòlú ọ̀lẹ́ o. Ẹ jẹ́ àkí Àkàndé Currency kàyìn dáadáa. Àti sáyẹ́rì náà.
Elizabeth.
Báwọn eléyìí ṣe dẹ̀yìn Àkàndé Currency kò í sí ra o.
Èèmọ̀ ṣeré.
Àti Fétí Balógun. Lẹ́fẹ̀sí o Balógun oyè o. Ẹ bá ń tọ́jú Adébáyọ̀ yọmọ Tìjání. Ẹ bá ń tọ́jú gọ́lùgọ́ dáadáa o. Èèyàn mi gọ́lùgọ́ mi àwọn sọ ẹ̀rí gbogbo orin. Ẹ tọ́jú Oṣòdì Rónkẹ́ o. Ẹ̀gbọ́n dára mi Oṣòdì Rónkẹ́ bẹ́bí ò ṣe yẹn. Ẹ tọ́jú Adé lọ́wọ́ kan di ọlá. Màmá méjì mú gẹ́rẹ́. Ẹ̀yin Dangote kan náà yọ ọmọ bọ̀. Ọmọ ọba ọjà mo kí gbogbo wọn. Táyé mo dúpẹ́ fọlọ́hún ọba mi àlàwúrà o.
Ẹ máa wò mí rore bí o ṣọmọlẹ̀ yìí. Kókórí elégbè kan máa wò mí rọjò bí o ṣọmọ Èkó. Ìbàdàn ni mí, ẹ máa wò mí rore bí o ṣọmọ Kòjì.
Táyé mo dúpẹ́ fọlọ́hún ọba mi àlàwúrà o. Láti kékeré mi ọmọ òṣèré dọ̀ o. Mo bá wọn tẹ́ ní nílé ayé mi. Nígbà tó dógún ọdún mi, bàbá Èsùfò tòyìnbó pè ní 20. Mo tún ń gbọ́ rere jọ. Nígbà tó pọ́gbọ́n ọdún mi, tòyìnbó ń pè ní 30 o. Mo bá wọn tá tú, mo bá wọn tá yan láàrin ẹgbẹ́ nínú ẹbí mi láàrin òní fújì o.
Ó ṣe é sọ, mo fẹ́ ra Hómà, mo fẹ́ ra Rẹ́ǹjì, ó ṣe é sọ, mo fẹ́ ra Bẹ́ńsà.
Alájísá àti àrẹwà mo rò pé tí lónìí. Wọ́n lẹ léré ẹlẹ́ níbi kan ọmọ òṣèré dẹ̀ o. Tó gbógójì ọdún mi tòyìnbó ń pè ní 40 o. Mo ṣe bí Saoty mo tún ń kọ́ rere jọ nílé ayé mi ọmọ òṣèré dẹ̀ o. 2014 tí mo kọ́kọ́ ṣe 40 bàbá Yusufu o. Báàsù ojúlópá ẹ̀ sí o ìpàdé kì í jìnnà. Ọmọdé ọjọ́ ń dàgbà tójú bọ́ mo dúpẹ́ o. Life at 40 èjìrẹ́ currency when I been added to my head, my celebrate yo ọjọ́ bí mi. Oh.
Bàṣọ àwòkọ́ pinda mọ́nì mọ́jú lòun ọkàn.
Ìlú dáadáa. Ìlú dáadáa Èkó. Ìkòròdú gangan Èkó ni. Ìsàlẹ̀ Èkó Èkó ni.
Àwòkọ́ pinda mọ́nì mọ́jú lòun ọkàn. Àwọn kan máa ná pè mí, wọ́n láwọn fẹ́ rí mi.
Òyìnbó gángan Èkó ni. Ìsàlẹ̀ Èkó Èkó ni.
Àwọn kan máa ná pè mí, wọ́n láwọn fẹ́ rí mi o. Wọ́n ní business kan wà táwọn fẹ́ gbé fún mi.
Ọ̀ọ́. Ìkòròdú Èkó ni. Òyìnbó gan Èkó.
Wọ́n ní business kan wà táwọn fẹ́ gbé fún mi o. Ìgbà tí mo débẹ̀, ìjà náà yọ sí mi. Ọba ta ìgbà tí mo débẹ̀, ìjà náà yọ sí mi o. Arẹwà wọn faṣọ bòmí lójú, mú mi lọ sí yàrá kan. Wọ́n faṣọ bòmí lójú, mú mi lọ sí yàrá kan. Ìgbà tó sí mi lójú, ẹni kí ni mo rí iná. Ìgbà tó sí mi lójú, ẹni kí ni mo rí. Mo rí bí ike, mo ráwọn ẹbí mi, àtọmọ mi. Mo gbọ́dọ̀ kan, wọ́n ní pé, wọ́n ní ábí.
Wọ́n ní happy birthday. Tótótó. Agali.
Mo gbọ́dọ̀ kan, wọ́n ní pé, wọ́n ní happy birthday.
Wọ́n ní happy birthday.
Long life not to win and prosperity. Long life not to win and prosperity. Dẹ́bísí omi bọ́ọ̀lù ojú mi abẹ́ orí.
Èèmọ̀ ṣeré.
Sàtì omi bọ́ọ̀lù ojú mi abẹ́ ọmọ. Omi bọ́ọ̀lù ojú mi abẹ́ orí. Dẹ́bísí omi bọ́ọ̀lù ojú mi abẹ́ ọmọ. Nígbà tí mo rí tẹ́bí tọ̀rẹ́ mi tó ń ṣàpọ́nlé ọjọ́ bí mi ìyanu ni o. Mo dúpẹ́ o, life and 40 èjìrẹ́ kọ́rẹ́nsì mọ̀nà mi ní adẹ́tì máa yé máa celebrate ọmọ alájà ọjọ́ bí mi. Àwa dúpẹ́ ìbá ìṣe ọmọ jẹ́bínú ọmọ tó bá ń sìn lórí Sanyẹ̀rì Àfọ̀njá tó pè mí wá síbí torí tìyàwó ẹ̀. Òun tó ń pè nira wọn lè kọrin. Òun tó ń pè ní star kò yẹ mẹ́ lómi ìbáṣu. Agali bẹ́ẹ̀ èèyàn bá fẹ́ níràwọ̀ tó bá ti níràwọ̀ ìbáṣu kó tún máa tọrọ abíyọ́m ọmọ jẹ́bínú ìtumọ̀ abíyọ́m yẹn bá ń so ìyẹn la máa tún ọmọ ṣe dídẹ̀ kọrẹ̀ sí táyé. Ó tán pè lábíyọ́m ara ẹ̀ náà rèé. Ó ń lọ bí ọdún 3 báyìí táṣeyàwó Sanyẹ̀rì. Ìgbà táṣeyàwó Sanyẹ̀rì tó kọ́kọ́ pè mí, Ó padà bí Pasuma jíbọ́ra. Ó lè fẹ́ ṣe ìwádìí fẹ́ ṣe àwọ̀. Mo léwo tún nìyẹn ọmọ ṣe níbẹ̀. Lára ti bímọ àkọ́kọ́, ó ti bímọ ẹ̀ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ọmọ ṣe níbẹ̀ wedding tí wọ́n á jẹ́. Lára ti bímọ méjì mẹ́ta o, mẹ́rin mẹ́ta. Irú pé àwọn tún ní ọ̀rẹ́ mi sàn yẹ̀rẹ̀ Àfọ̀njá. Ó ní Paso Currency. Ìgbà tó bá yẹn ní la máa ń yé dáadáa. Níjọ́ ẹ̀ àṣàkà fúri láì mú yín mú. Mo ní gbéyàwó tí ò ní pẹ́. Gbogbo àwọn tó bá ti jẹ́ra wọ̀nyí, bí wọ́n sọ fún ìyàwó, wọ́n sọ fọ́kọ táyé lolúkọrin sí pé wọ́n ń ṣe ìsara wọn ọmọ ṣe níbẹ̀ náà máa máa sọ kiri. Ohun tó wá tó jẹ́ kàyéfì ni pé lára ti bímọ àkọ́kọ́, ó ti bí kejì kó tó ṣe wẹ́dì. Mo wá bí Sanyẹ̀rì Àfọ̀njá wípé kí ló fà ẹ́ ọmọ ṣe níbẹ̀. Ìwọ tó jẹ́ star tó ń pàdé Amẹ́ríkà, tó ń rí ní ìlú London, tó ń rí Asia, tó ń rí ní gbogbo Europe, tó ń rí ní Nàìjíríà, tó ń rí Kútọ́nù, tó ń rí ní Canada, wọ́n rẹ̀ sí tó kárí. Ó sọ̀rọ̀ ẹrú ẹ̀ bá ń so sọ̀rọ̀ wá fún mi lọ́sì. Ó ní kí n wo mu ìwà Adémọ́lá o. Ó lóun pẹ̀lú ìyàwó ẹ̀ 23, 24 ó ní wọ́n. Ó ní bó ń ṣe fi kéun jẹ́ nìyẹn ọmọ ṣe níbẹ̀. Mo tún yín mú sísan yẹ̀rì pé ìyàwó tí kò ní pẹ́ àwòkọ́ bìndàmọ́nì mo jí lówùúrọ̀ kan.
Omi òwèrè ó dákun lùlù dáadáa.
Àwọn kan máa nà pè mí, wọ́n láwọn fẹ́ rí mi. Ìgbà tí mo débẹ̀, ìjà náà yọ sí mi.
Kọ́lá wá ṣe bí iṣẹ́ ló
Wọ́n fa sọ́bò mi lójú, mú mi lọ sí yàrá kan. Ìgbà tán sí mi lójú, ẹni kí ni mo rí náà? Mo rí bí mi bí gé. Mo láwọn ẹbí mi àtọmọ mi. Mo gbọ́rọ̀ kan, wọ́n ní pé wọ́n ní ẹbí.
Agali. Ọmọ oníbùdó.
Long life not to win, and prosperity. Long life not to win, and prosperity. Omi bọ́ lójú mi, abẹ́ orí. Ìgbà tó tún wá yá, tí mo ti yín mú tí mo ti sọ lẹ́yìn pé ìyàwó tí ò ní pẹ́. Gbogbo ọlọ́rí sídì táyé lolú Currency tá a ṣe. Èmi pẹ̀lú ọ̀gá wa Alábí mi Pasuma. Ìjọ ti sọ ẹ̀rì tó ṣe ìyàwó ẹni Ìkẹjà Currency mú wá. Èmi pẹ̀lú olùkọ́ aṣọ kan náà láàjọ Currency Adébísí. Bàbá ẹ̀ náà rèé. Ó wá dóṣù tó kọjá tó ń pè ní February, early February 2016 yìí, mo bá tún ra go Sanyẹ̀rì onítàyè Currency lára tún fẹ́ ṣàǹjọ́ bí báńsù. Mo nígbà wo lẹ́sẹ̀ náwó náà, ìwọ pẹ̀lú lára iná ni ó lọ ṣóòkù àná ọmọ ṣe níbẹ̀ lájẹgùn lẹ́mọ́lọ́kọrin. Ìfẹ́ ló lè tó yẹn Àkàndé o. Ẹ̀rí ìfẹ́ ṣe eré gidi gan, ìfẹ́ àwèrè gidi gan. Ẹ gbọ́ kí ni fọ́ọ̀tì mi ọmọ òṣèlú dẹ̀ o, kí rọ́mọ ẹ̀ lọ́tọ̀ wú mi o.
Kí n dàbí Sanyẹ̀rì o.
Àgàlì gángan lọ̀gá mi.
Wọ́n nígbà wo la ṣe kan náà Sanyẹ̀rì? A tún fẹ́ ṣe mí. Lára tún fẹ́ ṣọjọ́ bí. Ẹgbẹ́ sì tó fún mi ní ọmọ ṣe nílẹ̀ kọ́rẹ́ǹsì táyé. Ó lára tá a bá fẹ́ bó ṣe lè wù kó bí irú tó. Ó tẹ̀ láwọn kan tutukutu. Wọ́n ní àwọn ohun kò gbọ́dọ̀ sọ lẹ́nu Àkàndé bí kọ́rẹ́ǹsì kọ́rẹ́ǹsì. Ó ní wọ́n wó bẹ̀. Ó ní mò ń ṣe fíìmù, wọ́n ń gbọ́ mi o. Ọmọ ìṣe onídẹ̀ o, mò ń pariwo star wọ́n ń gbọ́ mi. Àsìkò tí mo fẹ́ lára ni bàbá Yẹ́sùfù. Ọmọ ìṣẹ́dí tẹ̀ mo káwọ́ mi sókè bá ń sùn pé nínú gbogbo entertainment ọmọ ìṣẹ́dí tẹ̀ àwọn tó jẹ́ star àwọn tí ilé wọn tò lẹ́yìn Sanyẹ̀rì Àfọ̀njá ọ̀kọ̀lára mi bébì ọmọ ìṣẹ́dí tẹ̀ mo káwọ́ mi sókè ìyẹn lẹ́yìn Sanyẹ̀rì tí n bá ti káwọ́ mi sókè wọn forí balẹ̀ fẹ́yàn kankan mọ́ tírírí tara. Tara tírírí tírírí tara tara tírí. Ó yá mọ́tò Èkó Èkó mọ́tò ni o, mọ́tò Ọ̀yọ́ Ọ̀yọ́ mọ́tò ni o, ẹ̀tọ́ náà nú Ọ̀yọ́ iná láti kárójú ara wa torí tá bá fọ̀ yé kó má lọ́jà sílẹ̀ ọ̀rọ̀ rádaràda ọ̀rọ̀ rédèrèdè gbogbo ọ̀rọ̀ mi rábà ẹ gbé lọ sálábà ẹ má gbé débi o lára ò gbọ́dọ̀ gbọ́ Sanyẹ̀rì ò gbọ́dọ̀ rí ẹ̀skísà ìyá kòfó.
Agáàlì ẹ má bẹ̀rù.
Mo ń bọ̀ lórí nọ́mbà ẹ̀ bá sí.
Àrí bàbá.
Ẹ jẹ́ káwọn tèmi dé. Bẹ́ẹ̀yàn bá dìràwọ̀ sí bára ní torí star àwọn tọ́jú kó rẹpẹtẹ tọ́jára wọ wa. Ọmọ ìṣẹ́bínú tí wọ́n di star bá sí. Torí pé kò sí bá ń so kéèyàn tó lẹ́nu kiri bí fẹ́ẹ́tìá balógun fẹ́ẹ́tìá bí ti Rónkẹ́ sórí òkè kéèyàn tó lẹ́nu dáhẹ́. Ojú wọn ti rí o Àkàndé ní kọ́rẹ́ǹsì kọ́ tó dó lórúkọ ọba sí.
Ẹ̀pẹ́ Báyọ̀. Ó ti dáyàn mọ̀.
Mo mọ orúkọ, mo mọ nǹkan tójú tèmi rí. Kí n tó kọrin táyé lórúkọ ẹ̀sìn kan tó rí mi. Bí n bá ti wá ara wọn tó ti rí báyìí, mo máa pọ́n lé ọ Àkàndé ní kọ́rẹ́ǹsì. Ẹ ṣẹ́ṣẹ́lẹ̀ mú ìwà Adémọ́lá o. Adémọ́lá mi kú kalẹ̀ mú ìwà Adémọ́lá. Kú kalẹ̀ sáré dáńsí ká mọ́rú mi olórin ni. Kọ́sàmọ́lù wa ẹ̀ sáré dáńsí mi ká mọ́rú ajẹ́kùnlẹ̀ lọ́mọ gbé. Tọ́jú bùrọ́dà mi ò sì bá mi ṣáìdì o, ṣáìdì ọ̀rọ̀ tó ṣe ń ná.
Ẹ̀pẹ́ Báyọ̀ ó ti dáyàn mọ̀. Ìwọ ló sọ̀bà ó ti rí yàn mọ̀. Ó ti dáyàn mọ̀.
Bẹ́ẹ̀ yẹn bá di star. Adémọ́lá mú ìwà orí. Àti Fẹ́mi Adébáyọ̀ àti Tìjání ẹ tọ́jú bùrọ́dà mi bàbá Ìjẹ̀bú. Wọ́n ti ń pariwo gbogbo star. Wọn ò rírú Ìjẹ̀bú rí. Láti Ìjẹ̀bú kéèyàn kan tó di star kọrẹ̀ sí kó sí Ìjẹ̀bú. Ọlọ́run á pẹ́ ẹ sókè.
Ọpẹ́lọpẹ́ ìyá Jẹ̀bú. Ìbéèrè.
Ọmọkadé kó tó di ìràwọ̀ ṣé jíjẹ wíwẹ̀ àbórí ká lórúkọ ẹ̀sìn kó tó do lórúkọ. Rónkẹ́ sódì òkè Àwọn eléyìí tó máa tẹnu bọ̀rọ̀ ara wọn pẹ̀lú fèsì ẹ̀rí tójú ti rí kó sí o kátó ní ìràwọ̀ wíwá Adémọ́lá. Tẹ́ ẹ bá mi sọ́yẹ̀rì ìgbà tí a lọ location wọn ní fún lọ́wọ́ mọ́tò débi pé wọ́n máa fún lọ́wọ́ oúnjẹ o, wọ́n máa fún lọ́wọ́ oúnjẹ kó tó wá di star kọ́rẹ́nsì kóòsì ibà ń sọ́kọ̀ ìsì o kọ́rẹ́nsì rà. Kẹ́mi kan tó sọ sórí ara mi, a máa gbé ẹ pamọ́, a máa sọ ẹ lọ́dún tó ń bọ̀, èmi pẹ̀lú ọ̀gá mi wẹ́sẹ̀ Ajíbọ́lá. Ìgbà yẹn Pàṣẹ máa ń kọrin nínú Labarias 93, 92, 93, 94, ìyẹn ní Labarias Maryland, Babalọ́jà Apana. Adébísí ọkọ̀ ìsìn bíjẹ́ bíjẹ́ ńkọ́. Adébísí ọkọ̀ ìsìn kọ̀rẹ̀ síra tí bá rẹni tó di star, mo máa rí wọn yẹ ẹsùn fún bí Ọlọ́run ní. Pé kọ́ tó do lórúkọ Báyọ̀ Tìjání kó tó do lórúkọ ojú àti rí o àpọ̀n débi ikọ̀ rẹ̀ ń sè ó wá mú mi rántí ọ̀rọ̀ ara mi. Èmi pẹ̀lú Pàṣẹ Jíbọ́lá Pasuma wọ́sẹ̀ Ajíbọ́lá kó wá tó di pé wá di ìrọ̀rùn gbogbo 92, 93 tí Pàṣẹ máa ń kọrin Alábí mi Pasuma, èmi á wá láti Ìbàdàn 92 yẹn 24 years ago, 92 yẹn 24 years tó máa yọ nínú 42 ọdún mélòó ló kù Pàṣẹ. Ọmọ kékeré ní àwọn Àkàndé Currency nígbà yẹn táyétáyé. Bàbá rántí orin tàlà bíbí Pasuma ó máa ń kọ́ nígbà yẹn bí jẹ́ Ọ̀yọ́ Ọ̀yọ́ Aláàfin ọ̀gá wa máa kọ́ orin 1992 tàlà bíbí Pasuma tó máa kọ́ wọ 93, 94. Bàbá ga bàbá sì láwọn àwọn làwọn ní Pasuma ìgbò ewu sí gọ́ngàn làlà mi wá.
Ẹ̀yin lọ́mọ Ìkòdù, Ajáàlì ìwọ lọ.
Ee, Ajíbọ́lá náà mọ̀ gànjọ́.
Láyé bí
Orin tí wọ́n ní mú ṣe rí à, orin Tàlàbí wá sí wọ́n ná wa lé, wọ́n ná wa lẹ́kọ̀ọ́ àwọn onílé fẹ̀yìn lẹ́ o. Ibi náà náà la hamburger ibi ó ti jáde làwa láti o, ibi ó ti jáde làwa. Ajíbọ́lá náà mọ̀ gànjọ́.
Láyé bí
Orin tí wọ́n ní mú ṣe rí à, orin Tàlàbí wá sí wọ́n ná wa lé, wọ́n ná wa lẹ́kọ̀ọ́ àwọn ilé fẹ̀yìn lẹ́ o. Ibi náà náà làwa o. Ibi ó ti jáde làwa láti o, ibi ó ti jáde làwa o. Ọ̀pọ̀ ńlágùn kúlẹ̀ sọ o, irun ni ó jẹ́ mọ́. Ọ̀pọ̀ ńlágùn irun ni ó jẹ́ mọ́. Bàbá bàràkàtù irun ni ó jẹ́ mọ́. Nígbà yẹn èmi á sọ wọn mọ́tò pé mo ń lọ wájú Pasuma ìpè kan lórí mi náà máa ń sọ 93, 94, ìgbà tó ní 95 mo ń kọrin nìbàdàn láti 1991, 92, wọn mẹ́ni tó ń jẹ́ kọrin sí bàbá Ráńdá. Ìgbà yẹn kọ́lé kọrẹ́nsì ìbáṣu tèmi yé mi kọrẹ́nsì. Mo wá dúró dúró dúró, ìjọ kan tì mí dànù o, ìjọ kan tì mí dànù pé torí pé mo ń wórúkọ bàbá Ráńdá tí bá rẹ́ni tó lórúkọ àwọn bíi sọ́yẹ́rì tó lórúkọ ọmọ wa ń kí dáadáa ní bíjẹ́ ọmọ nílájẹ́ èyí là ń sọjọ́ mi Sí lára ya Sanyẹ̀rì, ìyàwó Sanyẹ̀rì lára, ìyàwó Sanyẹ̀rì lára mi bèbí yóyó, ìyàwó Sanyẹ̀rì lára o, lára ló sọjọ́ mi bá ń sùn. Tọ́pẹ́ bíjè níyàpá náà àwòdì méjì kúkú ẹ̀tọ́jú Akeem lára ló sọjọ́ mi sì ti lára lára. Èyí ni 13 of March, ọjọ́ kẹtàlá oṣù kẹta, ọjọ́ Sunday, lára ló sọjọ́ mi, ìyàwó Sanyẹ̀rì ó pé kọ́ẹ̀sì náà mọ̀ bá ń jà bá ń sùn. Bí jẹ́ Dubai o, bí jẹ́ Dubai o. Àwọn pàdé mi ní ojú ojú bí jẹ́ Dubai, Dubai Dubai o. Ẹjọ́ tún ní méjì, ọmọ bàbá kúkú ó yà kí wọn bí méjì ní díje bí méjì Dubai. Bọ́lájí ọmọ onílé ayé o, èrè ṣẹṣẹ láàfin ọba ọ̀gẹ̀gẹ̀ Ọ̀yọ́ o, èrè ṣẹṣẹ. Ọ̀rẹ́ mi ọmọ onílé ayé o, èrè ṣẹṣẹ láàfin ọba ọ̀gẹ̀gẹ̀ Ọ̀yọ́ o, èrè ṣẹṣẹ láàfin. Bọ́lájí wíwé lówe, òwe tàbí òwe ìwé. Babátúndé Akíìmù ìwé lówe ọmọ kúkú òwe tàbí òwe. Ìyá wọn gbélé gùn ó jàre o. Ìyá wọn gbélé. Nítorí pé mo mẹ́ta àgárì àti pé mo tún lérò lẹ́yìn o. Ọ̀rọ̀ yìí yàtọ̀ àárín wo. Ó jẹ́ Babátúndé o, ọmọ kúkú bí méjì mi, ọmọ kúkú. Àwọn apáná ní apáná tó ti wálé tipẹ́tipẹ́. Kù tọ́jú mi ní Dubai, ọmọ kúkú. Kù tọ́jú mi Túndé, ọmọ kúkú. Akim mi ọmọ kúkú. Àwọn tèmi Àkàndé o, ọmọ. Abọ́gà kú kalẹ̀ ah. Ó lé Bọ́lájí ọmọ kúkú. Akẹ́lì sáyìn ní mi ọ̀gá wa. Ó ṣe Bọ́lájí ọmọ kúkú. Bá a tọ́jú Túndé Akíndí méjì ọmọ kúkú ní ìjọba ojú. Àwa la lọ́ba, aláyọ̀ ló lọ́ba. Ìlú tí ó lọ́ba ẹ máa kú ọ̀sìn. Àwa la lọ́ba, aláyọ̀ ló lọ́ba. Ó ṣe apá náà ní Ìbàdàn, ọmọ sí Ìbàdàn, Ìbàdàn lóore. Ó ṣe apá náà dé ní àwọn òdì méjì kúkú. Àgálì mọ́ máa gbowó mi lọ́tọ̀ ni àwọn bá tún débi kúkú. Ó ṣe ọmọ kúkú. Apá náà ní apá náà mi dé òní dé ní apá náà. Ọmọ kúkú níjẹ́ ẹ̀bú òde. Àwọn àkíní ọmọ ṣe ẹ bá ń tọ́jú di méjì ní Dubai l'Emirates. Ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa bíjè, ọ̀gá wa, ọ̀gá wa. Àwọn ọlọ́ọ̀ni méjì ọmọ kúkú. Àwọn takim ọmọ ti Ìbàdàn, apáná Ìbàdàn ó dọwọ́ ẹ, nǹkan kò gbọdọ̀ ṣe é. Ẹ tọ́jú Túndé Túndé ọmọ kúkú yẹn wọ́n ṣe. Àwọn àkókò àkíwò yìí ó ṣe wọn. Déní kí lẹ jẹ lánàá, ẹran ṣíkí kí lẹ fi jókòó fún ṣíṣí ya kí lẹ jẹ lánàá. Tó bá kú kọ́ bọ̀ ọmọ lọ́wọ́ mi, wọ́n fi ṣọ́ ọmọ ọba, ọmọ kúkú ọmọ ọba náà jẹ́. Wòsùn omi wo bí o má tẹ̀ lẹ́nu. Aláàjì wa sáfì ikú kálẹ̀. Babalọ́jà yóyó Débi ọmọ kúkú yóyó. Àgbàna tó tọ́jú ní ìyàwó túndé túndé. Ojú ọmọ kúkú túyé. Ìbejì ọmọ kúkú yóyó. Èèyàn bàbọ̀. Èèyàn bàbọ̀ lọ́jà òmòjó. Ayédèmọ́lá mi wọ̀n gbádùn yóyó. Àwọn ọ̀làjì Rasaki ìyá nífọwọ́ ṣe yóyó. Ee, òṣè òkàrẹ̀. Àwọn alára èpè wọn pè yín ojú wọn. Ìkan kò lè yé bàbá lọ́jà láíláí o. Ariwo ọjà, ariwo ọjà kò lè mú. Ariwo lásán. Ọmọlá àwọn tani fowó ṣe yé ọmọlá mọ̀wọlé. Ariwo ọjà, ariwo ọjà kò lè pa bàbá lọ́jà. Èèyàn tọmọlá ariwo lásán. Bíjèrè bíjèrè. Àwọn olùkú ní súyà yóò mọ̀ ṣe púpọ̀ mi yóò. Àwọn tẹ̀lùkú ní súyà yóò tọ́jú ní méjì ìyọmọ kúkú. Ẹkùn náà táyé kọ́rẹ́nsì ní Dubai kọ́nẹ́sàn ìyàwó débì. Oṣù Bọ́lájí wọ́n pè yóò mọ̀ ṣe púpọ̀ Bọ́lájí. Bọ́lájí pàdé tèmi Dubai kọ́nẹ́sàn yóò mọ̀ ṣe púpọ̀ Bọ́lájí. Bọ́lájí wòsùn omi wo bí o má tẹ̀ lẹ́nu. Fèsìà oṣù púpọ̀ mi jẹ́. Abọ́lájí mi mi jẹ́ ìyàwó tọmọ gúgù. Abọ́lájí mi mi jẹ́ ní Dubai. Àwọn ọmọjọmọ lọ́wọ́ òun pọ̀ Dubai Bọ́lájí. Àwọn Dangote yóò ṣe Bọ́lájí. Ọmọ tó yẹ láàmì ó ṣe wọ́n ṣe. Lókè kí ló lóyìí ìmánì. Ó lè rí òkè mo ti mọ ọdún èèyàn tẹ́jẹ́. Bọ́lájí mo mọ ọdún èèyàn. Ọ̀yọ́ nílé o, Ọ̀yọ́ nílé o, ó ti pa ṣẹ̀kọ́lọ́mọ́ àtibá. Ẹ̀yin lẹ̀ ń bọ́lá gbẹ́kọ̀ gbọ́, ẹ̀yin bá wọ̀ lọ pé kó mọ̀ balẹ̀. Àṣẹ o, àṣẹ o, ayé kọ́lẹ̀ bá àtibá kọ́lẹ̀ bá àdàpọ̀ ní. Tọmọ aládé lórí jáde ibẹ̀ ni ó sọmọ dúpẹ́ ọmọ Aláàfin o, Ọ̀yọ́ Mèsì, ẹ tọ́jú làmì ìdí fún wa. Ẹ bá mi tọ́jú ọba wa Aláàfin o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kíjọ máa yàn kú òjé ìlú tòrò aboyún lé. Báyọ̀ lásìkò àtọ́dá o, ìgbàlẹ̀ òní fọ́. Àwo ilé òní ìfàyà igi ìdálóko kópa Adékọ́lá Àjàyí tí kò pèrò ọ̀nà. Lọ́jọ́ tẹ́bí bá ń palẹ̀ a ò ní sí ilé. Lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà. Adékọ́lá mọ̀ bọ̀ Àtàndá Lámìdí. Báyọ̀ Tìjání Àtàndá Lámìdí. Mo pè mọ́ bẹ́ẹ̀ ló mo pè é lórúkọ. Orúkọ tó fi ń pọ́ bọ́ládé. Kábíyèsí ẹ̀ Aláàfin. Báyọ̀ Tìjání kábíyèsí ẹ̀ Aláàfin. Kábíyèsí ẹ̀ Aláàfin. Bẹ́ẹ̀ni kábíyèsí ẹ̀. Kábíyèsí ẹ̀. Kábíyèsí ẹ̀. Kábíyèsí ẹ̀. Àwọn Babátúndé. Ọmọ kúkú níjàmbú o. Ọmọ kúkú níjàmbú. Ọmọ kúkú náà rèé. Ọmọ kúkú yóò máa yẹ Túndé Túndé. Bá ń tọ́jú dé òní. Àwọn ọmọ Ìbàdàn rèé. Àwọn ọmọ Ìbàdàn rèé. Ojú ọmọ kúkú. Àwọn ti Ìbàdàn rèé. Àwọn yẹ ẹ̀sùn ó ṣe ọmọ dúpẹ́ dúpẹ́. Ògiri ojú ló darí yan. DJ kò ṣe fìjà lọ láì ṣayírí láì ṣàfáfún gbẹ́mu. Ó ṣe bọ́lá tí BJ bí ìṣe kí BJ nílùú Dubai mo tún máa kí BJ èèyàn táwọn olórin ó ṣe kan BJ Ló náwó yìí sọ àgbà Kọ́rẹ́nsì Adébísí. DJ náà èfè tíà. DJ náà rẹ̀. Balógun DJ náà rẹ̀. Ó ṣe fẹ́ tí a Balógun. Balógun fẹ́ tí a yẹjọ́. Mọ̀ ìwà Adémọ́lá náà. Ọ̀tẹ́ntì. Ó káyọ̀ fẹ́ tí a Balógun. Ọ̀tẹ́ntì ìyóyó. Àmbọ̀gà ọ̀tẹ́ntì ìyóyó. Ó ṣe àmbọ̀gà nínú yó. Ó ṣe fẹ́ tí a Balógun. Àti mú ìwà mi ọ̀dọ́ kí n yóyó. Ó jẹ́ Balógun fẹ́ tí a. Ó jẹ́ gbèdé Balógun ọ̀. Èèyàn tó tẹ́ntì ìmú ìwà ọ̀. Balógun fẹ́ tí a yẹ. Balógun fẹ́ tí a yẹ. Balógun fẹ́. Adébáyọ̀ tí já ní. Ìgbé àmọ̀gàmọ̀ wẹ́ Adébáyọ̀ mi ti já ní. Àmọ̀gàmọ̀ wẹ́ ẹ̀yọ́. Tọ́jú fèsì àyànjọ́. Àti Rónkẹ́ my sister yóò ṣòdì òkè. Ẹ tọ́jú mi wọ́n tẹ́ǹtì ọ̀tẹ́ǹtì ìwé wá.
Mọ̀tínà ò dá mọ́ṣẹ́ òkèlè rí.
Ó jẹ́ ọ̀tẹ́ǹtì ìwé wá yó. Àti mi fèsì àyànjọ́. Àti mi fèsì à.
Àti mi fẹ́
Ilẹ̀ Adébáyọ̀ Adébáyọ̀ Tìjàní Adébáyọ̀ Tìjàní o. Ojú kan fèsì à. Àmọ̀gàmọ̀ wo. Ó ṣe àmọ̀gà. Àǹtí mi fèsì à. Ó ṣe dàgbòdo fún ìwà ọ̀tẹ́ǹtì Adébáyọ̀ Tìjàní Adébáyọ̀ Tìjàní Adébáyọ̀ Tìjàní Adébáyọ̀ Tìjàní Adébáyọ̀ Tìjàní. Ó kárí mọ́dà kàlídì o. Ó jẹ́ mọ́dà kàlídì. Ẹ tọ́jú lóhùn kẹ́mi bẹ́bí yóò ṣòdòdò. Lóhùn kẹ́mi bẹ́bí nǹkan sísí. Máa ń tọ́jú fẹ́sí àlóhùn kẹ́ àti Adébáyọ̀ Tìjàní. Ọyọ́ Aláàfin Tìjàní ojú. Akérègùn mọ̀ wọlé yóò. Ó ṣòdòdò lóhùn kẹ́nu. Akérègùn mọ̀ wọlé yóò. Àtọ́ Adébáyọ̀ mi Tìjàní. Mú ìwà mi ọ̀tẹ́ǹtì gbogbo. Mú ìwà mi ọ̀tẹ́ǹtì. Mú ìwà mi ọ̀tẹ́ǹtì.
Ẹnu yín lẹ fi. Ẹnu yín lẹ fi sọ̀yọ̀.
Ìgbà tí mo dé, Akérègùn mọ̀ wọlé ọ̀ṣọ́. Ọ̀gá mi Àgàlì Sáìdì. Ọ̀gá mi Àgàlì Sáìdì. Ó tètè kéré gẹ́nà. Ọ̀gá mi Àgàlì Sáìdì. Àgàlì Sáìdì. Akérègùn mọ̀ ọ̀hún rẹ̀. Ó jẹ́ Akérègùn ọjọ́ mọ́ dúpẹ́. Ọ̀gá mi Sáìdì. Àgàlì ọjọ́. Àgàlì ti jẹ́ Sáìdì oṣù. Ọ̀gá mi Sáìdì. Akérègùn mọ̀ rẹ̀. Ọkọ̀ Tọ́lá ní. Ọkọ̀ Tọ́lá ní Sáìdì. Àgàlì ọkọ̀ Tọ́lá ní. Ọkọ̀ Tọ́lá ní mi àgàlì ojo. Ọkọ̀ Tọ́lá ní mi àgàlì o. Àwọn ọkọ̀ Tọ́lá ní mi àgàlì.
Ẹnìkan ṣe kí ni?
Abíọ́lá mọ̀mọ́. Ọkọ̀ Tọ́lá ní àgọ́lì.
Ẹnìkan máa kọ́.
Ọkọ̀ Tọ́lá ní mi àgàlì ojo. Ọkọ̀ Tọ́lá ní mi àgàlì ojo. Ọkọ̀ Tọ́lá ní mi àgàlì o. Amọ̀gà aláṣẹ ló tọ́ ló tẹ́. Ó yẹ jẹ́ abẹ́ lọ́hùn-ún bàbá àgbà.
Egede sọ̀rọ̀ egede.
Amọ̀gà akérèmọ̀ oṣoògùn lọ. Ẹ tọ́jú ọ̀gá mi ṣáìdẹ̀. Ọ̀tọ́lá ní aṣíwájú gbogbo sí ọdún.
Aṣíwájú ọ̀gá rẹ̀ gbogbo ojoojúmọ́. Agẹ́ni lọ sáyìn ní ìṣíwájú òṣèré. Ọmọ nílẹ̀ yọjọ́, àwọn tó ń bọ́gà, bàbá Kàfáyà ní Dublin. Bá a tọ́jú Básímì, bá a tọ́jú Dọ́nà, bá a tọ́jú Bébí Súnmọ́ra, bàbá Akim. Ó fẹ́ kàn púpọ̀ ẹ̀yọ́ mọ́tò torí. Aláṣẹ tó tọ́lọ́ sẹ́. Ọkọ̀ tẹ̀mí ọlámi bẹ́bí Súnmọ́ra òjò. Agali sáìdì, ó ná ọkọ̀ rẹ̀ bá ń sojo. Wòsùn omi wo bí o má tẹ̀ lẹ́nu.
Gidigidigidi méje yàyà mẹ́fà. Ẹ̀pẹ́ Báyọ̀.
Òṣì Agali sáìdì. Agali sáìdì o.
Ẹ wò wọ́n bá ṣe ń wẹ̀.
Ìyá sáìdì o, Agali o. Ó náwó tí lọ́kọ̀ ẹ̀sìn ló ṣe Agali. Èèyàn kò bá ń sìn iye ṣe àbúrò mi dandan. Ilẹ̀ sáìdì ló ń ná o. Agali ló ti jura yìí lọ́rin.
Ló jẹ́ wípé èmi náà ó ti tún ta iná fún.
Ọmọ Agali sálọ̀ báríkà mọ́ ọdún pẹ̀lú. Hamburger aláṣẹ ló tọ́ ló tẹ́.
Dáyọ̀mọ̀ dáyọ̀mọ̀ jọ pé.
Agali ló ti jura yìí lọ́rin Bíọ́lá.
Èmi náà ó ti tún ta iná.
Ojú Bíọ́lá oníbúrẹ́dì sálọ̀ báríkà mọ́ ọdún pẹ̀lú. Abídèmí mi bẹ́ẹ̀ mi ìrìnàjò. Mọ̀dá fọ́lá hàn mí lórí. Ó kárí mi lómi ojú. Ilé kaṣọ káṣí àwọn kéré omi àlàbà. Ó kárí mi lómi ojú. Abídèmí mi ẹ̀mí ìyàwó mọ̀yọ̀. Eyín ọmọ yọ mi ẹ̀mí ìrìnàjò. Ẹ kí mo yọ ọ̀ dáadáa. Ẹ bá ń kí mo yọ ìyàwó kàṣọ.
Àgbà òsà.
Eye tí rẹ kọ́ ẹ̀ ń sìn ìṣàkàṣọ. Sàmẹ́ bá díà, wò sùn omi wò bí o má tẹ̀ lẹ́nu.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Agali, ọmọ Agali, ẹ ò wọ́n bá ṣe ń wò wá. Ọmọ Agali ó ti. Ee bèbè, tó bá. Ọmọ Agali ó ti.
Sàmẹ́ bá díà, ẹ̀ ó yẹ jẹ́ ká jọ rìn nínú àwọn orin. Ojú kaṣọ,
Ẹ lè jọ village.
ojú bá di àṣà, ṣàkàṣọ mi náà rè
Ẹ lè ẹ lè ṣokolé.
gbogbo ṣàkàṣọ mi náà rè èèyàn tààrà bá parí káṣọkáṣọ ilé ìyá bẹ́ẹ̀ ọmọ tó pé aláàárọ̀ yòjò wo ṣàkàṣọ sá.
Mọ̀mí mọ̀mí.
Àwọn ègbò náà ṣó èèyàn sàmẹ́ bá díà àwọn ìgbò ní wọ́n pè yòjò àwọn títí abẹ́ẹ̀tì yàn adé lọ́nà. Sàmì àwọn tèmi kọ́ńplé débi so olórin tí bá kan kò dẹ̀ lè ṣá àwọn tó bá ń jó. Àwọn tó bá ń jó sàmẹ́ orin tí bá ń kọ́ kò dẹ̀ lè àwọn tó bá ń jó kò lè rẹ̀ wọ́n ṣàkàṣọ kò dẹ̀ lè já àwọn tó bá ṣàkàṣọ orin tí bá àgẹ́sà ṣàkàṣọ igwe igwe àwọn tó bá ń jó igwe mànà rèé igwe mànà rèé yóyóyó igwe mànà igwe mànà igwe mà ṣàkàṣọ igwe mànà excel excel igwe mà ẹsẹ̀ kí lè léyìí iná ni ẹsẹ̀ mo ti mọ ọdún èèyàn tó jẹ́ wọ́n ti sọ ọdún èèyàn tó jẹ́. Ẹsẹ̀ Ìgbà tí mo dé. Ẹ̀ Tàlàbí Pasuma. Excel. Olú ọmọ gbogbo mákẹ́tà. Mákẹ́tà tó jáde láti Ọ̀fà ń bí. Ó wá pariwo dẹ́kọ̀, ó pariwo dọ́yọ́, ó pariwo dẹ́gbà. First marketer tó máa wà lọ́fà, ó lẹ́nu dẹ́kọ̀, ó lẹ́nu dẹ́kọ̀ òdu. Excel. Orí lélẹ́yìí, òun lọmọ tó ń sọ nínú gbogbo mákẹ́tà. Òun lọmọ tó ń sọ nínú gbogbo mákẹ́tà lọ́wọ́ yìí. Owó yẹn gbọ́dọ̀ pé olówó kọ́ wa lẹ́sẹ̀. Olówó kọ́ wa lẹ́sẹ̀. Olówó kọ́ wa lẹ́sẹ̀ máa ń so.